Ó yá, Kẹ́mi, kà tiẹ̀.
Mo ṣí ìwé by Julia Donaldson. Mo ṣí ìwé àti mo strode nínú ìwé. Now nobody lè rìn mí. Mo ti leave chair mi àti ilé mi, road mi, town mi àti the world ẹ̀yìn mi.
Kẹ́mi, ìwọ kà tiẹ̀.
Mo ṣí ìwé by Julia Donaldson. Mo ṣí ìwé àti mo rìn. Nobody lè wọ̀ mí. Mo fi lé àga mi, ilé mi, road mi, town mi àti world ẹ̀yìn mi.
Okay. Kí ni Gẹ̀ẹ́sì? Read the first line ní Gẹ̀ẹ́sì fún mi. In English, ní Gẹ̀ẹ́sì.
I opened the book and in I strode.
Okay. How did you say "I opened the book"?
Mo ṣí ìwé.
Ìwọ ńkọ́?
Mo ṣí ìwé.
And in I strode?